Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Mercy Aigbe ló fẹ́ fi kíní ẹ̀dá ilé Ọdúnládé Adékọ́lá rú? Ọ́ kí ló wà láàrin Mercy Aigbe àti Ọdúnládé Adékọ́lá? Ṣé lóòótọ́ ni? Ǹjẹ́ wọ́n jọ ń ṣe wọléwọ̀de? Láti bí ìjọ 4 sẹ́yìn síjọ́ 5 sí ni mo ti ń gbọ́ ìròyìn yẹn tó ti ń lọ lórí social media, but mi ò tí ì rí àrídájú lórí ẹ̀, nítorí pé Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájú, kẹ́ẹ̀dì tó ń ṣe òtítọ́ mú. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin èèyàn, ẹ kì í sí níbi kí nǹkan dà, ẹ kì í sí níbi ayọ̀, ẹ kì í sí níbi nǹkan dùnnú, bí kò ṣe kẹ́ ẹ bàjẹ́, kẹ́ ẹ dàrú, kẹ́ ẹ fọ́ lúrú pọ̀ mọ́ṣápà, kẹ́ ẹ kó emí ẹṣin, kẹ́ ẹ kó dà sílé ẹran? Òun lẹ́yìn èèyàn kan, òun lè gùdù lé lórí. Ẹ̀yin ò ríbi táláyọ̀ tí ń yọ̀ kẹ́ ẹ bá wọn yọ̀, ẹ ò ríbi tó ní dùnú tí ń ṣe ìdùnnú ẹ̀ kẹ́ ẹ dẹ̀ bá dunnú, ẹ ò ríbi tó níjó tí ń jó kẹ́ ẹ bá jó, kẹ́ ẹ bá yọ̀, bí kò ṣe kẹ́ ẹ da èpò sínú àlùkámọ̀. Òun ni ẹ̀yin kan wà after now. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró nídìí kí nǹkan bàjẹ́ yìí, kí ni nǹkan tẹ́ fẹ́ gèèní nínú ẹ̀? Kí ni nǹkan tẹ́ fẹ́ gbà nínú ẹ̀? Wọ́n ní kò sí nǹkan kan láàrin Ọdúnládé àti Mercy Aigbe. Ẹ̀yin dẹ̀ ń gbé rumours káàkiri, ẹ fẹ́ ba ilé ẹ̀jẹ̀ ẹ. Ọlọ́run ló mọ ibi tí ọkàn ìyàwó Ọdúnládé máa wà báyìí nísìn. Ẹ kàn ń gbé ọkàn ẹni ẹlẹ́ni, ẹ kàn ń gbé gbóná, ẹ kàn ń dà láàmú. Kí ni nǹkan tẹ́ fẹ́ gbà ń bẹ̀? Ẹ lólùfẹ́ mi, ẹ wá gbọ́ ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ ní àti akéde. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Kíní ẹ̀dálé Ọdúnládé Adékọ́lá rú o, èyí lè o. Ṣẹ́yìn náà ti gbọ́n tí wọ́n ló ṣẹlẹ̀ láàrin Mercy Aigbe àtọkọ ẹ̀. Ìwé mímọ́ ló sọ pé wádìí ohun gbogbo dájú,
kò dí tó ń ṣe òtítọ́ mú.
Béèyàn ò bá sì ṣọ́ra pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lórí ayélujára, ó sì ṣèwádìí dáadáa, tọ̀hún yóò sì bá wọn bá láìṣẹ̀tàn kó tó mọ̀ pé rọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n ń pa nípa ẹni náà.
Ó ga o. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni tọ̀hún yóò máa gbà bó bá sì ń bú wọn.
Òtítọ́ ni.
Èyí ló dífá fún òṣèré ilẹ̀ wa ní Mercy Aigbe àtọkọ rẹ̀ Kazeem Adeoti, táwọn kan ń gbéròyìn òfegè nípa wọn. Ṣùgbọ́n dípò káwọn èèyàn ṣèwádìí ohun tí wọ́n kọ nípa òṣèré yìí, níṣe ni wọ́n ń fọ́rọ̀ náà kiri bí iná ọyẹ́.
Àbí?
Táwọn èèyàn sì ti ń gbọ́ ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ yìí bí ẹni gbàgbọ́ ọtí lórí ayélujára. Èké àdúgbò kan ló gbọ́rọ̀ náà jáde tó níjà burúkú ti ń lọ láàrin Mercy Aigbe àtọkọ rẹ̀ Kazeem Adeoti. Wọ́n lóṣèré yìí ti múra láti kọ ọkọ rẹ̀ sílẹ̀ nítorí nǹkan kò rí bó ṣe rò pé ó máa rí ńgbà tó fẹ́ ẹ.
Ṣé ń gbọ́?
Wọ́n ní í ṣe ló rò pọ́kùnrin náà lówó lọ́wọ́, ṣùgbọ́n tí ó mọ̀ pé ìyáálé rẹ̀ ló ń gbé òun ló ń fún lówó tó sì ń bò láṣìírí táwọn èèyàn ò fi mọ̀ pé kò sówó lọ́wọ́ ọkùnrin mákẹ́tà tó máa ń gbàwọn òṣèré jáde, tó máa ń lọ jẹ́ẹ́jẹ́, tí kì í ṣoní wàhálà yìí.
Can you imagine?
Ọ̀dà owó awo olókùn tí wọ́n ló dọ́kùnrin yìí ló mú kí Mercy fẹ́ padà sígbèsè ayé tó ń gbé tẹ́lẹ̀. Wọ́n ní kò múra bí alájà mọ́, gbogbo ọ̀nà ló sì ń wá báyìí láti fi ọkùnrin náà sílẹ̀. Ẹni tó kọ ọ̀rọ̀ náà kọ pé information tí mò ń gbọ́ báyìí ni pé kò sówó lọ́wọ́ alájà yín mọ́ o.
Ṣé ń gbọ́?
Obìnrin tí kì í ṣàlàjà tẹ́lẹ̀, ṣùgbọ́n tó ti yí padà dàlájà nítorí ọkọ tó fẹ́ tó jẹ́ mùsùlùmí. Wọ́n níyàwó aláàjì yìí ló pákéjì ẹ̀ dáadáa tí kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò lówó lọ́wọ́. Ṣùgbọ́n ìyàwó tálàjì ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí kò mọ̀ pé kò sówó lọ́wọ́ aláàjì tó fi kọ́kọ́ tó bímọ fún sílẹ̀ tó sì fẹ́. Àṣírí ti wá tú báyìí pálàjì ò lówó lọ́wọ́. Inú aláàjì ò sì dùn rárá nítorí òun fẹ́ràn owó, kò sì rówó nù ìgbéyàwó náà ní gbogbo nǹkan bá dàrú.
Ó bá tán.
Bí ẹni yẹn ṣe kọ ọ̀rọ̀ náà rèé, ṣùgbọ́n Múgọ̀ pàápàá mọ̀ pé Mercy Aigbe aya Kazeem Adeoti lẹni náà ń bá wí. Àwọn tá a gbọ́ yìí ló jẹ́ kí akéde àríyá jáde láti fimú fúnlẹ̀ lọ́dọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ọmọbìnrin yìí àtàwọn kan tí wọ́n súnmọ́ wọn dáadáa ká lè mọ bọ́rọ̀ náà ṣe jẹ́ gan-an.
Àbí?
Nínú ìwádìí wa láti mọ̀ pé kò sí nǹkan tó ṣègbéyàwó Mercy Aigbe àti ọkọ rẹ̀ o.
Olúwa ṣeun.
Wọn ò jà, bẹ́ẹ̀ lówó kò tán lọ́wọ́ obìnrin yìí, kò sì tán lọ́wọ́ ọkọ rẹ̀ pàápàá. Òṣèré kan tó kọ́kọ́ bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun síta sọ pé akéde àríyá, ẹ̀ ń tà àná lára ń ta lọ̀rọ̀ ranù tí wọ́n ń gbé kiri yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo sì lè fi gbogbo ẹnu sọ fún yín pé àwọn tí wọ́n fẹ́ràn ìyáálé Mercy ni wọ́n wà ní ohun gbogbo ń tẹ̀ ń rí kà yẹn. Kò sí nǹkan kan tó ṣe Mercy àtọkọ rẹ̀.
Ṣé ti gbọ́?
Nílé ayé yìí, kò sí kádánwò má wà, kéèyàn má ra dandan ni.
O.
Lóòótọ́ ni Mercy kojú àwọn ìpèníjà kan lọ́dún tó kọjá, tọkàn nú àwọn ilé rẹ̀ tó kọ́ sí Màgódò jóná gbúrúgbúrú. Bẹ́ẹ̀ lásìkò yìí kan náà ni fíìmù rẹ̀ tó gbé jáde lọ́dún tó kọjá kò ṣe dáadáa lọ́jà, nítorí wàhálà ilé náà domi tútù sí lọ́kàn, kò sì ráàyè polówó fíìmù yìí bó ṣe yẹ. Bí wọ́n bá wá sọ pé inú rẹ̀ kò dùn, eléyìí náà tó torí àfẹni tó bá jọ́ta ajé nìkan ni ó rò fò dúkìá náà tí kò ní káàánú òṣèré yìí. Gbogbo àwọn irinṣẹ́ olówó ńlá tó fi ń ya fíìmù ló jóná mọ́nú ilé náà, yàtọ̀ sáwọn dúkìá olówó iyebíye míì, nítorí kì í ṣe pé ó ń gbénú ilé náà. Àwọn ẹrù àti irinṣẹ́ tó fi ń ya fíìmù ló máa ń kó síbẹ̀. Ní gbogbo àsìkò náà sì rèé, gbágbáágbá lọkùnrin náà dúró tì í tó sì ń ṣàtìlẹ́yìn fún un. Mercy kì í ṣọmọdé, ó ti tà, ó ti rà, ó sì mọ ohun tó fẹ́. Lóòótọ́ owó dánú ìgbéyàwó, ṣùgbọ́n ìfẹ́ tí wọ́n ní síra wọn ló ṣe pàtàkì. Kì í ṣàkúṣe èèyàn, ọkọ rẹ̀ náà kì í sì ṣàkúṣe èèyàn. Ẹlòmíì tó bá wa sọ̀rọ̀ tó ní ká pe òun ní Ọlá, tó ní ká má dárúkọ òun gangan, sọ pé ìgbé ọ̀rìn ló ń yọ àwọn tó ń sọ pé Mercy kò lówó lọ́wọ́ mọ́. Inú rẹ̀ kò dùn tàbí kó fẹ́ kọ́kọ́ rẹ̀ lẹ́nu.
Àfigbé ọ̀rìn náà.
Ṣé Mercy wá kéré inú ayé ni? Ṣọ́ọ̀bù ńlá tó ti ń taṣọ kì í ṣe kékeré. Bẹ́ẹ̀ ló láwọn business míì tó ń ṣe. Ṣé nítorí pé kò wá sórí ayélujára kó wá máa fọ́nu? Ṣé bí fíìmù rẹ̀ wọ́n ti gbé lọ sí Netflix yẹn, òun ló sì wà nípò kìíní nínú àwọn fíìmù tí wọ́n ń wò lórí Netflix lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí.
Ló bá tán.
Yàtọ̀ síléyìí, ó ponú lẹni tó bá sọ fún yín pé Adekaz ò lówó lọ́wọ́. Obìnrin ló gbé e. Kì í ṣe marketer fíìmù nìkan níṣẹ́ tí ọkùnrin yìí ń ṣe o. Ó láwọn properties lóríṣiríṣi, bẹ́ẹ̀ ló ń talé, tó ń talẹ̀. Ṣẹ́yìn ráwọ̀ ọ̀ṣẹ́ lára rẹ̀ látìgbà tó ti fóṣèré yìí tàbí kó tó fẹ́ ni?
Ó sú mi o.
Ọkùnrin náà kì í ṣẹni ìdọ̀tí rárá, nítorí ó jẹ́ èèyàn tó gentle tí ò fẹ́ràn wàhálà ni. Tó bá jó ní jàgídíjàgan èèyàn ni, òun náà bá ti tú àwọn àṣírí kan jáde ń pa ìyá àwọn ọmọ rẹ̀ yìí. Ṣèbóun ló mọ ohun tó rí tó fi fẹ́ Mercy?
Àbí o.
Àbí tí ò bá fóṣèré yìí, ṣé kò ní fẹ́yàwó mi ni? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ kàn yan gúgúrú lẹ́nu ni, nítorí pé mùsùlùmí ni, ẹ̀sìn tó ń sìn sì gbà á láàyè láti fẹ́ ju ìyàwó kan lọ. Nígbà tí akọ̀ròyìn wá béèrè lọ́wọ́ ẹni náà pé ṣó mọ̀ pé wọ́n lọ́rẹ̀ẹ́ ni Mercy àti ìyàwó àkọ́fẹ́ Adekaz, àti pé òun ló ń fún ọkùnrin yìí lówó, nítorí nọ́ọ̀sì ni, owó rẹpẹtẹ ló sì ń gbà ní iṣẹ́ nọ́ọ̀sì tó ń ṣe l'Amẹ́ríkà. Obìnrin yìí ní ṣọ́ọ̀tẹ́ ẹ̀ ní kó fẹ́ ni. Àfi káwọn èèyàn ṣọ́ra o, kí wọ́n yéé fẹnu wọn gbẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ tí wọn ò bá ti sí ńbẹ̀ tó fi ṣẹlẹ̀, kí kálukú mọ bí ó ṣe dá sí i.
Ó sú mi o. Wọ́n yé dá sí i.
Bọ́kùnrin yìí náà bá bọ́ síta tó bẹ̀rẹ̀ sí tú àwọn àṣírí kan, gbogbo àwọn tó ń bù yìí ni wọ́n máa pa òun dà. Ṣùgbọ́n bó ṣe yẹ kí ọmọkùnrin ṣe náà ní Adekaz ṣe yìí. Ọbẹ̀ kì í mì níkùn àgbà.
Bẹ́ẹ̀ni o.
Ẹlòmíì tó tún bá wa sọ̀rọ̀ sọ pé akéde àríyá ṣọ́rọ̀ orí ayélujára tí wọ́n ń sọ lè fẹ́ máa tẹ̀lé, àwọn yẹn kàn ń jàǹbla ẹnu ni. Kódà bọ́kùnrin náà ò bá lówó lọ́wọ́ mọ́ bí wọ́n ṣe ń sọ kiri, Mercy ò ní torí ẹ̀ kú, nítorí ohun táwọn èèyàn ń retí láàrin wọn nìyẹn, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kó ṣẹlẹ̀ láéláé. Ṣẹ́yìn ò ráwọn ọ̀rọ̀ tí Mercy kọ sórí ìkànnì rẹ̀ lọ́jọ́ díẹ̀ sẹ́yìn ni, níbi tó sì ń fìdùnnú rẹ̀ hàn, tó sì ń dúpẹ́ pé àyípadà tó ṣẹlẹ̀ sóun yìí ń dùn mọ́ òun nínú gidigidi, nítorí báwọn èèyàn ṣe tẹ́wọ́ gba fíìmù rẹ̀ tó gbé lọ sí sinimá lọ́dún 2023 tó ti wá gbé fún Netflix báyìí, táwọn èèyàn sì ń wò, tí wọ́n ń sọ pé iṣẹ́ dáadáa ló ṣe síbẹ̀. Abẹ́ òrí ohun tí ọkọ rẹ̀ náà kọ sí pé ayọ̀ kún ọkàn òun fún bí àwọn èèyàn ṣe ń jẹ́rìí tó dáa nípa iṣẹ́ náà, tó sì ń kí òṣèré yìí.
Àbí?
Òṣèré kan tó súnmọ́ àwọn tọkọ-tìyàwó yìí tó bá wa sọ̀rọ̀ sọ pé ṣẹ́yìn ń dáwọn aláìní kan ṣe yẹn lóhùn ni, ọmọ tó ń jayé orí ẹ̀, tóun àtọkùnrin náà sì ń gbádùn ara wọn.
Ló bá tán.
Níṣẹ́ làwọn èèyàn ń lo Panadol sí ẹ̀fọ́rí ẹlòmíì. Ẹ jẹ́ máa wòrán tiyín. Ṣebí ilé tó jóná ni ọmọbìnrin náà sì bẹ̀rẹ̀ sí í kọ́ padà wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Kò sóhun tó ṣe Mercy àtọkọ rẹ̀ o. Èyí tí wọ́n sì ń sọ pé kò múra bí àlàájá mọ́, ṣé ẹ mọ̀ kó ṣèrè ni? Àwọn òde kan wà tó lójú aṣọ tí wọ́n gbọ́dọ̀ wọ̀ lọ nígbà tí kì í ṣòde alásàlátù ló lọ.
Àbí?
Ṣóun nìkan lòṣèré tó fẹ́ mùsùlùmí ni? Ṣé gbogbo àwọn òṣèré mùsùlùmí náà ni wọ́n máa ń fojoojúmọ́ daṣọ borí?
Ó sú mi o.
Ẹ wò, ẹ gbójú ń bẹ̀ jàre. Àwa mọ àwọn tó wà nídìí gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀ yẹn. Kánífà ni.
Ó máa tó ká.
Ó máa tó ká lójú wọn.
Bẹ́ẹ̀ni.
Nítorí ibi tí wọ́n fojú sí, ní gbàbẹ̀ láéláé.
Ọ̀nà ó gbábẹ̀.
Báyìí ni òṣèré tó bá wa sọ̀rọ̀ náà ṣe sọ. Ohun tó hàn tó sì dájú ni pé kò sí nǹkan kan tó ṣègbéyàwó Mercy Aigbe o. Owó kò tán lọ́wọ́ ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ lòṣèré yìí kò sọ fẹ́nikẹ́ni pé òun fẹ́ kúrò lọ́ọ̀dẹ̀ ọkọ òun. Ó tán, wọ́n lóṣèré yìí fẹ́ẹ́ fi kinní ẹ̀ dálé Ọdúnládé Adékọ́lá rú. Wọ́n ló.
Òṣèré yìí fẹ́ẹ́ fi kínní ẹ̀ dálé Ọdúnládé Adékọ́lá rú. Gbogbo àwọn tí wọ́n rí fídíò kan náà, àwọn òṣèré ilé wa tó ga dáadáa tó tún dùn ún wò ní Ọdúnládé Adékọ́lá, táwọn tiẹ̀ tún máa ń pè ní Sunday Dagboru tàbí Sàámú Alájọ, ni wọ́n ń kọ sáárá sí i fún fìlà máwòbẹ̀ tó dé lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, táwọn èèyàn sì ti ń tàn kiri bí iná bẹ́ńtó lórí ayélujára. Níṣẹ́ lọ́dúnládé gbé fídíò kan tó sì ń rìn lọ. Kì í ṣe pé ó rìn lọ lásán, ẹ̀yìn ló kọ sáwọn èèyàn, èyí tó túmọ̀ sí pé ìpàkọ́ ògbósùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹnìkan tó máa ń tú àṣírí nípa àwọn òṣèré, àwọn olórin àtàwọn gbajúmọ̀ láwùjọ tí wọ́n ń pè ní Gistlover ló gbé àṣírí kan jáde nípa Ọdúnládé Adékọ́lá. Olóṣèré yìí ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó rẹ̀ níṣu. Ohun tó sì mú kọ́rọ̀ náà dùn ún ni pé èèyàn jẹ́jẹ́ lobìnrin yìí, ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ gidigidi ni. Ọmọbìnrin kan tóun náà jẹ́ òṣèré tórúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀mídé Dáúdù ní Gistlover sọ pé ó ń jáde pẹ̀lú Ọdúnládé Adékọ́lá. Ó lọ́mọbìnrin yìí láyà débi pé níṣe ló ń pè ìyàwó Ọdúnládé táwọn èèyàn tún máa ń pè ní Mọ́mí D4, tó sì ń halẹ̀ mọ́ pé ohun tó bá wù kó ṣe, òun máa fẹ́ ọkọ rẹ̀ ní dandan ni. Wọ́n lójú lásán tí ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ kọ́ lóṣèré náà fi ń bọ́dúnládé ṣe o. Wọ́n ló ti jáde sọ̀rọ̀ ẹ̀ ni. Níṣẹ́ wọ́n sì lọ́mọbìnrin yìí lọ gbé ìtàkùrọ̀sọ tóun àtọdúnládé jọ ṣe jáde láti fi ṣọ ìyàwó òṣèré náà nínú. Àkéde Àríyá gbọ́ pé àìmọye ìgbà níyàwó ọdún táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Sunday Dagboru sí block ọmọbìnrin yìí lórí fóònù rẹ̀, ṣùgbọ́n tó ń lọ fi àwọn nọ́mbà míì pè láti halẹ̀ mọ́. Ó ń ṣe gbogbo eléyìí nítorí ipa tí Ọdúnládé máa ń fún láti kónú eré, tó sì tún máa ń lo ọkùnrin tó gbajúmọ̀ dáadáa yìí nínú fíìmù tiẹ̀ náà. Báyìí ni olófòófó tí kò sẹ́ni tó mọ̀ bóyá ọkùnrin ni tàbóbìnrin ni yìí ṣe jáde tó sọ̀rọ̀ ọmọbìnrin náà, tó sì gbé ìtàkùrọ̀sọ tó wáyé láàrin Ọdúnládé àti ọmọbìnrin yìí jáde, léyìí tó fi hàn pé nǹkan kan wà láàrin wọn lóòótọ́. Ṣùgbọ́n ọmọbìnrin yìí ti jáde láti wí ara rẹ̀ mọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí o. Òṣèré náà torúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀mídé Dáúdù sọ pé kò sóòótọ́ kankan nú ọ̀rọ̀ tí wọ́n ń gbé jáde nípa òun. Ó ní irọ́ funfun báláú ni. Ọmọbìnrin náà ní òun kò ní àjọṣepọ̀ tó kọjú òṣèré sí òṣèré pẹ̀lú Ọdúnládé, bẹ́ẹ̀ lòun kò ní nọ́mbà ìyàwó rẹ̀, òun pẹ̀lú rẹ̀ kò sì jọ fojú rinjú rí débi tóun máa dúnkòokò mọ́ ọn. Ayọ̀mídé ní iṣẹ́ àwọn tó máa ń kọ̀rọ̀ sórí ayélujára láì ṣèwádìí wọn làwọn tó kọ̀rọ̀ náà. Ó ní káwọn èèyàn má dá wọn lóhùn. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó gbé sórí ayélujára ló ti sọ pé, ẹ jọ̀wọ́, gbogbo yín kò mú ohunkóhun nípa mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ òdì sí mi o. Nǹkan kò ṣẹlẹ̀ bẹ́yìn èèyàn ṣe rò kó ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ yòówù tí kì í ṣe òótọ́ tí wọ́n bá sì gbé kiri ń pa mi kò kàn mí, nítorí mo mọ̀ pé lára àwọn ìpèníjà tíṣẹ́ tí mò ń ṣe pè fún nìyẹn. Ọ̀rọ̀ tí kì í ṣòótọ́ kan ti ń lọ káàkiri ń pa mi. Abilékọ Adékọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Mọ́mí D4, ẹ jọ̀wọ́, mi ò róbìnrin sójú lójúkorojú rí débi pé màá pe nọ́mbà ẹ̀ lórí fóònù. Èmi àtọ̀gbẹ́ni Ọdúnládé Adékọ́lá ti jọ ọjọ́ rẹ̀ tímọ́tímọ́ àti alábàáṣiṣẹ́pọ̀ láti bí ọdún 14 sẹ́yìn, ṣùgbọ́n ẹ gbà mí gbọ́ pé kò sí ọ̀rọ̀ ìfẹ́ kọ̀kọ̀ tàbí bá ń fẹ́ra wa láàrin wa. Fún ìdí èyí, mo bẹ̀ gbogbo ẹ̀yin bloggers pé kí ẹ má tẹ́tí sí ìròyìn tó ń lọ káàkiri pé níṣe ni mo gba ọ̀gbẹ́ni Ọdún mọ́ ìyàwó rẹ̀ lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ọ̀rọ̀ náà kì í ṣòótọ́ o. Báyìí lọmọbìnrin yìí kọ ọ̀rọ̀ náà, táwọn èèyàn sì ti ń fún lésì pé nígbà tó ní kò sí nǹkan kan láàrin àwọn, kí ló fà á tí ìtàkùrọ̀sọ olólùfẹ́ méjì tí wọ́n fi ń ránṣẹ́ síra wọn? Àwọn míì ní ọ̀rọ̀ tó tiẹ̀ sọ náà ti fi hàn pé nǹkan kan ń lọ láàrin àwọn méjèèjì. Wọ́n ní báwo ló ṣe máa pèèyàn ní ọ̀rẹ́ rẹ̀ fún ọdún 14 tó máa wá sọ pé ò rí ìyàwó rẹ̀ sójú rí? Wọ́n léyìí fi hàn pé òótọ́ ni ẹ̀sùn tí wọ́n fi kàn án.
Ìyẹn tún lè díẹ̀ o.
Àwọn mẹ́ta la kò ròyìn wá bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tí méjì inú wọn sì jẹ́ òṣèré. Òṣèré kan tó bá wa sọ̀rọ̀ sọ pé kóun sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin fún akọ̀ròyìn wa. Ó ní gbogbo wa pátá ló lè, ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrà wò. Òṣèré yìí ní ọkùnrin tí ó sọ pé òun kò lájọṣepọ̀ kankan pẹ̀lú àwọn òṣèré ẹgbẹ́ òun, pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké yẹn, kò tí ì darapọ̀ mọ́ṣẹ́ tíátà o. Ó ní bóyá lọ́la ló ṣẹ̀ṣẹ̀ máa wá darapọ̀ mọ́ iṣẹ́ náà. Òṣèré yìí ní bó ṣe wù kó o fẹ́ mójú kó tàbí kó o kó ara ẹ̀ ń jànú tó, àwọn ọmọ yìí náà ni wọ́n á máa wẹ̀ tí wọ́n á máa ti ara wọn sí ẹ lọ́rùn.
Ṣé ti gbọ́?
Nígbà tó bá sì yá níwọ náà rí bí ọkà sàrà níwọ náà bá jẹ́. Ó lọ́pọ̀lọpọ̀ wọn, pàápàá àwọn tí ò sì fi bẹ́ẹ̀ lórúkọ yìí ni wọ́n fẹ́ máa ń ti ara wọn máwọn tó ti lórúkọ lọ́rùn kí wọ́n lè máa rí ipa tó jọjú kó nú eré, káwọn ọ̀rẹ́ wọn náà sì tún lè máa lù wọ́n. Òṣèré kejì tó bá wa sọ̀rọ̀ sọ pé ẹ má kóòtì mi o, ẹ sì má dárúkọ mi o, ẹ wò ó.
Kéde àríyá, àwọn ìyàwó wa ti gba kámú. Gbogbo ìgbà la sì máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé kí wọ́n má worry. Àmọ́ bá a ṣe ń play game náà nítorí àwọn ọmọ yẹn ò ní fi ọ́ lọ́rùn sílẹ̀.
Ṣé ẹ ti gbọ́?
Ara yìí sì ṣòkúta.
Ẹ ti gbọ́?
Nígbà tó jẹ́ pé ẹ lè jọ wà ní location fún bí ọ̀sẹ̀ 2, 3, oṣù kan gbà míì, iṣẹ́ bíi mẹ́rin márùn-ún lè dà yín pọ̀ tí wọ́n ó sì máa ṣèdí wéréke wéréke wá sọ́dọ̀ yín. Kọ́lọ̀ ń ṣàánú wa ní ojèrè. Àdúrà nìyàwó mi máa ń gbà fún mi o.
Bàbá tó.
Ọ̀pọ̀ ọgbà ló sì máa ń kó kọ́ńdọ̀mù sí mi lápò tó máa ní kí n máa ro sí òun àtọmọ tí mo fi sílẹ̀ nù gbogbo tí mo bá ń ṣe. Ṣùgbọ́n gbà tí ń dé díẹ̀díẹ̀ báyìí àti ń jáwọ́ díẹ̀díẹ̀, ẹ̀kọ̀ọ̀kan ló kù. Obìnrin kan tá a tún bá sọ̀rọ̀ sọ pé bọ́dọ̀ ọdún jọ́kùnrin táwọn obìnrin ò ní rí kí wọ́n mójú kúrò lára rẹ̀. Ó sì máa ń ṣòro fáwọn pàápàá láti mójú kúrò lára àwọn ọmọ òṣì tó jẹ́ pé iṣẹ́ burúkú tí wọ́n wá ṣe lágboolé tíátà nìyẹn. Èyí tó ń dùn mí ní ti Mummy D4, ìyẹn ìyàwó bọ̀dọ̀ ọdún. Obìnrin yẹn má ṣèyàn o, ó lè gbàdúrà kù. Àwẹ̀ ńkọ́, ìránṣẹ́ Ọlọ́run gidi ni o. Mo mọ obìnrin yẹn dáadáa, kì í ṣoníwàhálà rárá, ó sì fẹ́ràn ọkọ rẹ̀. Ṣùgbọ́n kò sí bó ṣe lè máa gbọ́ gbogbo eléyìí tínú rẹ̀ máa dùn. Bó ṣe wù kó lóun gbọ́ Ọlọ́run gbọ́ tó. Àfi kọ́lọ́run ṣàánú àwọn òṣèré yẹn jàre. Bó o bá lóò fèṣù, ṣùgbọ́n téṣù lé ọ kiri ńkọ́? Títí di bá a ṣe ń sọ yìí, Ọdúnládé ò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà. Dípò bẹ́ẹ̀, fídíò kan ló gbé jáde tó sì kọ̀yìn sáwọn èèyàn, èyí tó túmọ̀ sí pé ìpàkọ́ orí
Kó gbọ́ ṣùtì, lẹ́gàn ló bàjẹ́. Ẹ lólùfẹ́ mi, ṣe ti gbọ́? But mi ò wá mọ nǹkan tí àwọn èèyàn wá rí nínú kó máa gbé fake rumors, kó máa sọ nǹkan tó ju wọn ò tó àti nǹkan tí wọn ò mọ̀. And then tí ẹ bá gbàgbé fídíò tí mo ṣe fún Lande ní àárọ̀ yìí, ṣé mọ̀ pé mo sọ bẹ́ẹ̀? Mo ní ní industry, mo ní tó o bá sọ pé o ò ní ṣe, àwọn ọmọbìnrin yìí wọ́n á máa tira wọn sí ẹ lọ́rùn. Òun náà lẹ́tún ti gbọ́ confirmation yìí. Ìwọ tó o bá wà ní industry, o ò lè fẹ́ yẹn kù. So kíyàwó president tó bá wọ industry lẹ́nìí, wọ́n á gbà pátá díẹ̀. I'm telling you, ìyàwó president wa ni mo sọ, kó ní iṣẹ́ tíátà ohun òun lẹ́nìí, ó wá wọ industry lẹ́nìí, kò lè escape ẹ̀, wọ́n á gba pátá díẹ̀. Bí ọ̀rẹ́ ni tó like ẹni tó like ẹ̀ máa rí. Àìmọye àwọn ọmọbìnrin lẹ́pẹ́ àwọn náà ń tira wọn sí ọkùnrin lọ́rùn. Ṣé mo pé mo sọ bẹ́ẹ̀ náà? Confirmation lẹ́nu títí gbọ́ yìí sí confirmation. Kò sí ní industry, kò sí bó ṣe fẹ́ escape ẹ̀. So pé ẹnìkan ń báyàwó ẹnìkan sùn yẹn, kò yẹ ká tiẹ̀ máa capitalize ẹ̀. Ó kàn jẹ́ pé nǹkan tèmi kàn mọ̀ ní wípé tó o bá ti mọ̀ pé ìyàwó ọ̀rẹ́ lélẹ́yìí, kò sí bó ṣe lè wù kó ṣe sí ẹ tó, yẹra fún un. Torí pé kí ni? At the end of the day, àbùkù ló máa fi rẹ́ ẹ lára. Àwọn obìnrin kẹ̀dẹ̀ nìyí, wọn ò ní tìjú, ojú òun tì wọ́n. Bá a ṣe ń sọ̀rọ̀ nísìn, ọmọbìnrin tẹ́ à ń sọ yìí náà, ó kàn lè wà níbì kan kó kàn máa jẹ̀gbádùn tiẹ̀, kó má tiẹ̀ kíá. Ọkọ ló máa wò pé hey, ah, hey, òun ló máa fún ẹ ní hypertension. Ọmọbìnrin yẹn tiẹ̀ lélẹ̀, ó lè má kí àǹtí ẹ̀, ó lè má tiẹ̀ ríro. Wọn ò ní tìjú. Àwọn ọkùnrin ní ká kóra wa níjànú pé hey, elépo ni ẹ, má dẹpo sí aṣọ àlà mi. Ìyàwó ọ̀rẹ́ mi ni ẹ, mi ò lè dán wò, ṣèrànù ẹ síwájú. Ẹ ti rí. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mercy Aigbe pẹ̀lú Ọdúnládé Adékọ́lá, ẹ̀yin tẹ́ ń gbé rumors, kò sí nǹkan tó jọ o, kò sí nǹkan tó jọ. Ẹ lọ sinmi ẹ̀dọ̀, ẹ má dalé onílé rú, ẹ má dalé onílé rú. And platform tó ń pè ní Gistlover yìí, hey, ohun tó máa dálẹ̀ apẹ́ òní ka. Mo ti máa ń gbóríṣiríṣi nǹkan pẹ̀lú platform yìí tipẹ́tipẹ́. Àwọn kan dẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó òun ló ní platform yìí. Ó yẹ jẹ́ pé ẹ̀yin ò open platform láti fi help society. Platform tiyín, ẹ fi ń ṣe gossip, ẹ fi ń dalé onílérú, ẹ fi ń da society láàmú ni. Ẹ̀yin náà máa jèrè iṣẹ́ ọwọ́ yín o, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín o. Whoever tó bá wà behind of Gistlover, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹni olùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Mercy Aigbe tán ní ó fẹ́ kọ ọkọ ẹ̀ lẹ̀ láti lọ fẹ́ Ọdúnládé Adékọ́lá. Bàbá ńlá rọ́ ni o. Mercy Aigbe kò kọ ọkọ ẹ̀, òun àtọkọ ẹ̀ ò dẹ̀ níjà, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Ọdúnládé Adékọ́lá. Ẹ stop rumors, ẹ stop rumors. Tí n bá tún gbẹ́ ní information, màá tún wá mú wá fún yín. Ire o.